Morning o, ẹ̀yin customer wa, ẹ káàárọ̀. Ẹ jọ̀ọ́, mo fẹ́ sáré pass information yìí. Ẹ jọ̀ọ́, tá bá ní ẹni tó ní interest bóyá bíi quarter màálù, ṣe understand? Cow sharing, mo kọ́ máa ṣe cow sharing every Saturday, Friday, Saturday, ṣe understand? But tá bá ní ẹni tó ní interest fún quarter, because àwọn bíi méjì ti budget fún quarter quarter, ṣó ti yé yín? So a fẹ́ kó kúkú pé ká mọ̀ pé bóyá bíi weekend tó ń bọ̀ yìí, not this one, this one is gone already, pé bóyá the upper one tó ń bọ̀, pé a lè pọ̀ pé yàn mẹ́rin àjọ máa pín quarter quarter. Àwa máa ń ṣe tó pé a máa ṣe quarter cow, a máa gbé, a máa gé, a máa dì sí freezer. Ẹ lè ní interest. Àwọn míì máa fi ń ṣe party, bẹ́ẹ̀ tó ní party tó ń bọ̀, àwọn ẹlòmíì, ṣe understand? Mo kàn ní sáré pass information, but in case ṣá tábàárí, a máa fi ṣe cow sharing náà ní, but mo kàn wò pé bóyá ká ṣe ní quarter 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 bẹ́ẹ̀ yẹn, kéèyàn mẹ́rin pín. So Ọlọ́run á gbàdúrà wa. Báríkà juma, a kú weekend tó ń bọ̀ lọ́nà. Thank you.